Daddy, wetin you dey think about me? People just talk say I too good.
Who dey tell you say you good?
People dey talk am.
Dem dey lie give you say you good. You good say you good for where?
They say I dey like the way I dey do am.
I no dey do again.
Abeg, abeg, abeg.
Kí ni gbogbo eléyìí gan-an? Wetin you dey do?
I dey do am now.
Wo, hey, warn yourself o. Call their names correctly. Warn yourself, I dey warn you. Okay. Ọmọ Igbo.
Daddy.
Ṣí ìwé àwọn olóríire yìí. Wo, this person wey dey do birthday na abiyamọ. Na good woman o. Ṣí ìwé àwọn olóríire yìí sí May 2nd. Olóríire wo ló ń ṣe birthday ń bẹ̀jọ́ má bàjẹ́?
Ẹni tó kàn.
Na so you dey start. Ẹni tó kàn.
Àwọn náà ni.
Ó ní tani?
EU nice.
EU nice. Ah, EU nice.
Na wetin dey here now?
Ṣé African Union àbí EU? Eunice. Eunice.
Daddy.
Eunice, Eunice.
I don tire. I mean,
Kí ló wá lè pè? Eunice.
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 Bọ́ọ̀lì délẹ̀.
Bọ́ọ̀lì délẹ̀. Ẹ máa jẹ́ tí bọ́ọ̀lì bá ti délẹ̀. Bọ́ọ̀lá dalẹ̀.
See, I no do.
Bọ́lá Bọ́lá dalẹ̀. Bọ́lá dalẹ̀. Ẹ wọlé wá. Bọ́lá dalẹ̀. Bọ́ọ̀lì délẹ̀. Báwọn kò fẹ́ gbà.